Torí wípé mo máa ń sábà sọ fún àwọn èèyàn pé tó bá ti gbógun tàmádíà, má tọrọ ẹ̀ jẹ. Ahmadiyya kọ́ lọ̀tá ẹ̀, torí pé tèmi àti ẹ bá padà jọ sọ̀rọ̀, tí n bá bí ẹ léèrè pé kí ni ìtumọ̀ ogun tó ń gbé kọ Ahmadiyya, tó bá ti ṣàlàyé fún mi, màá fìdí ẹ̀ múlẹ̀ fún ẹ pé Ahmadiyya kọ́ lọ̀tá ẹ̀, Muhammad lọ̀tá ẹ̀. Torí pé nítorí Mirza Ghulam Ahmad sọ yẹn, màá wá síbi tí Muhammad ti sọrú ẹ̀, àbí nítorí ló ṣe yẹn, màá wá síbi tí Ànábì ti ṣerú ẹ̀. At the end of it all, wọ́n á padà rí pé àṣé Ghulam Ahmad kọ́ lọ̀tá ẹ̀, àṣé Muhammad gan lọ̀tá ẹ̀.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ní Mahdi ń bọ̀, àwọn ilẹ̀ bá bù. Ghulam Ahmad ní ṣe nǹkan kan àfi tẹ́ ẹ bá rí lákọọ́lẹ̀ pàdé bí ṣe. Gbogbo ẹ̀sùn tẹ́ ẹ bá láyé lọ́gbọ́n wá, gbogbo tó bá wù kẹ́ ẹ sọ láyé, èmi á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín, àti gbogbo ìjọ Ahmadiyya á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sí ìgbésẹ̀ kan láyé tí Ghulam Ahmad gbé alayhi salam tẹ́ ẹ̀ ní bá nínú súnà àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti gbé, àfi tó bá wù yín kẹ́ ẹ máa purọ́, kẹ́ ẹ máa máta máta mọ̀.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ṣebí Yorùbá ní ẹni ní kí la ṣe, òun náà la ṣe é hàn. Challenge tá à ń pè ní ìtaniláyà tí Ghulam Ahmad, olùdásílẹ̀ ìjọ Ahmadiyya, ṣe fún gbogbo àgbáńlá yìí, ó ní ká mú àbùkù ẹyọ kan ṣoṣo báyìí jáde nínú ìgbésí ayé òun. Tí wọ́n bá fi rí i ṣe, ó túmọ̀ sí pé òun kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run ọba nìyẹn. Ẹ mọ̀ ìyá mi, ẹ wá jẹ́ ká wọnú àkọọ́lẹ̀ ìgbésí ayé Ghulam Ahmad lọ, ká sọ díẹ̀ fún wa nínú tírà tá ń pè ní Siratul Mahdi, èyí tí ọmọ Ghulam Ahmad gangan, Bashiru Ahmad, èyí tó kọ nípa bàbá. Ẹni oníkànlá àti gbọ́pọ̀n òun náà la fọ̀rọ̀ náà ṣe. Mi ò lọ ka ọ̀rọ̀ nú ọ̀rọ̀ pé ṣé lágbájá sọ báyìí, àfa lágbájá sọ báyìí. Èyí tó pọ̀ jù nínú tí mò ń sọ nínú àwọn ìwé wọn náà ni mo ti mú jáde. Láti kékeré òun náà ni Ghulam Ahmad tí yóò jẹ́ tó bá dàgbà, òun náà ló ti ń fojú hàn lára ẹ̀. Ṣẹ́yìn rí ẹni ẹ̀kọ́ kan rí náà ànábì Ọlọ́run tó já sí pé bàbá ẹ̀ ó máa bínú sí torí pé kò fẹ́ ṣẹ́ ṣe? Wọ́n fi iṣẹ́ oko lọ, iṣẹ́ àgbẹ̀ tí bàbá ẹ̀ ti ń rówó, ó ní rárá, kó máa tẹ̀lé bàbá ẹ̀ lọ sí kóòtù láti lọ máa mójútó àwọn dúkìá wọn tó bọ́ sọ́wọ́ ẹlòmíì kán lè rí gbà wọlé. Ó ní kó ń ṣáà máa jókòó sínú ilé, kó máa déjúmọ́lé, kó máa kà àwọn ìwé tó padà bíbí kúbi, òun náà ló wù ú. Ṣerú ẹ̀ wà náà ànábì Ọlọ́run? Ẹ jẹ́ ká wọnú tíra Siratul Mahdi. Ghulam Ahmad sọ́nbì kan bẹ̀ wípé ó ní bàbá tó bí òun máa ń fẹ́ kóun máa tẹ̀lé òun káàkiri. Bàbá Ghulam fẹ́ kí Ghulam máa tẹ̀lé káàkiri láti máa bá mójútó àwọn ẹjọ́ tó ní ní kóòtù, torí pé gbogbo ìgbà làwọn máa ń rọ́rọ̀ ẹjọ́, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ property, ọ̀rọ̀ oríṣiríṣi, wọ́n ń ṣẹjọ́ láti gbàdégbà. Ghulam Ahmad ń sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ó nígbà náà òun nífẹ̀ẹ́ kóun máa ka tírà wa ka'annani lam akun fi hadha al-alam, àfi bí ẹni pé gbèsè ayé mi lòun ń ṣe ń tóun. Kana walidi yusini marratan ba'da ukhra bitaklili min mutala'ati al-kutub. Ó ní bàbá tó bí òun, ó máa ń sọ fún un pé kóun rọra máa ka tírà, li'annahu kana yakhsha bidafi al-lutfi al-mutanahi an takhtalla sihhati, torí pé bàbá òun ó rí pé òun ti ń lo àsìkò tó pọ̀ jù nídìí à ń ka tírà, à ń ṣe research ṣá. Ó ní wa yusifuni jiddan anna kathira min waqtil ghali da'a fi hadhihi niza'ati sakhifa. Ghulam Ahmad sọ pé nígbà tó ń rí ibìkan yẹ ẹ́ sí, òun ṣáà máa ń tẹ̀lé bàbá òun lọ síbi àwọn case míì tán ní ní court, ṣùgbọ́n ó dùn ún pé ọ̀pọ̀lọpọ̀ nínú àsìkò ìgbésí ayé òun ó ṣòfò síbi àwọn ẹjọ́ jàkújàkú tí bàbá òun rán káàkiri. Bó ṣe ń sọ̀rọ̀ bàbá ẹ̀ náà nìyẹn o. Ó ní àwọn ìgbésí ayé òun, ọ̀pọ̀ nínú àsìkò òun tó ṣe pàtàkì sóhun tó yẹ kóun fi ka tírà, kóun máa fi ṣègbìyànjú bóun ṣe dànábì lọ́jọ́ ọ̀la àbí ó ṣe di màdí, lòun lọ náà síbi ọ̀rọ̀ ń lọ sí kóòtù nítorí àwọn ẹjọ́ kẹjọ́ kan, àwọn ẹjọ́ tí ò tiẹ̀ gbádùn kan. Bẹ́ẹ̀ kẹ́ni, ṣé bí gbogbo owó àtọ́lá nǹkan nǹkan tá à ń wí wọ̀nyí, ṣé bí ẹ̀yin náà lẹ́ni, ṣé bí mọ̀lẹ́bí yín ló ní? Ṣùgbọ́n Ghulam Ahmad sọ wípé àwọn ẹjọ́ rédèrèdè ni tí ò gbádùn. Irú ìgbésí ayé tí Ghulam wá ní ìgbésí ayé kò fẹ́ ṣe é ṣe. Kódà nígbà míì, wọ́n nínú Ghulam Ahmad á máa dùn tí wọ́n bá lọ ilé ẹjọ́ tí wọ́n dé, properties wọn tí wọ́n fẹ́ gbà tán kó case ẹ̀ lọ kóòtù, tòun tí wọ́n yá sí pé pàdánù ẹjọ́ yẹn ni, àwọn yóò tún wá rí i pé inú ẹ̀ tó ń dùn torí rí i pé òun á rásìkò padà sídìí iṣẹ́ tóun ń ṣe. Iṣẹ́ wo? Iṣẹ́ àdánwò tó wá fi ilẹ̀ fún wa yìí náà ni bí ó ti pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam ní kèfèrí torí pé wọ́n gbà fún. Iṣẹ́ bí ó ti gbọ́pọlọ kalẹ̀ bó olówó ṣe máa wọlé déédéé lójú ayé ẹ̀ àti lẹ́yìn ayé ẹ̀, támadé ó máa fi gbèrú sí i pẹ̀lú ọ̀nà àbòsí, pẹ̀lú ọ̀nà bídíà, pẹ̀lú ọ̀nà ìparọ́mọ́lọ́hun. Àbí ta ló parọ́ tó ẹni tó sọ wípé ilẹ̀ yìí oníbẹ̀rẹ̀ grant tí mo fẹ́ káwọn ọmọlẹ́yìn mi kí wọ́n máa sinra wọn sí látẹ̀ní yìí lọ títí dìgbẹ̀yìn ayé? Ẹni wọ́n bá sì ti sin síbẹ̀, ó ti wà àlìjánà látàyé nìyẹn, yóò wá gbabẹ̀ sọdá sí àlìjánà tọ̀run ni. Àmọ́ lásán kọ́ o, ẹ máa mú 1/10 properties tẹ́ bá kó jọ ń gbogbo ìgbésí ayé yín, ẹ ní láti will ẹ̀ fún jàmá mi, ká máa fi develop jàmá yìí, kẹ́ ẹ lè lẹ́tọ̀ọ́ sí sàárè àlìjánà yẹn. Ẹ dákun, ta ló parọ́ tó rí òǹtọ̀ yẹn?
وبالإضافة إلى ذلك شغلني والدي في الإشراف على أمور الأراضي الزراعية، في حين أنه لم يكن يلائم طبعي مما كان Yu'ariduni dawma li sukhti walidi. Ó ní lọ́pọ̀lọpọ̀ gbà, ó ní bàbá òun tún fún un láwọn iṣẹ́ kan ṣe, òun náà ní iṣẹ́ ìmójútó àwọn iṣẹ́ ètò ọ̀gbìn, àwọn ilẹ̀ táwọn ní táwọn fi ń ṣe iṣẹ́ àgbẹ̀, ṣùgbọ́n kò bá nature òun mu, òun hate ẹ̀ gidi gan. Ó máa jẹ́ kí bàbá òun máa bínú sóun lọ́pọ̀lọpọ̀ gbà. Irú ọmọ wo leléyìí kẹ́? Ànábì lọ́la tó ń kọṣẹ́, tó ní iṣẹ́ tí bàbá òun fún òun ò bá nature òun, kí ló fẹ́ máa ṣe? Àló fẹ́ jókòó sínú ilé, kó kàn máa kàtìrà, kó kàn máa kàwé, tí ó fi padà bí gbogbo òbíkúbi tó bí sílẹ̀ sínú àwọn tírà tó kọ sílẹ̀ fún wa yìí nísìnyí, pé gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam ní kèfèrí, fi Ọlọ́run wé olè àti gbogbo àwọn òròyìn burúkú bẹ́ẹ̀. Ní tó fẹ́ máa ṣe láti kékeré nìyẹn. Ó ní iṣẹ́ tí bàbá òun fún un pé kó máa mójútó àwọn ètò ọ̀gbìn táwọn ń ṣe kò bá òun lẹ́jẹ̀ mu. Bẹ́ẹ̀ ni sáwọn ànábì Ọlọ́run kì í ṣiṣẹ́ ni? Wọ́n máa ń ṣiṣẹ́. Irú ìgbésí ayé wo ni Gùlámù wáyé iṣẹ́? Wọ́n ní kó máa tẹ̀lé àwọn ká lọ sí kóòtù lórí àwọn kéèsì táwọn ní ilé ẹjọ́. Ó ní kò bá òun lẹ́jẹ̀ mu, ó lóun ò nífẹ̀ẹ́, ó láwọn ẹjọ́ rédèrèdè ni. Ó bá wọn kan gba properties wọn, ó bá wọn kan má gbà. Bákan náà wọ́n ní kó mójútó ètò ọ̀gbìn tí wọ́n ń ṣe, ó tún ní kò bá òun lẹ́jẹ̀ mu. Ó lóun ló fà á tí bàbá òun fi máa ń bínú sí òun. Ṣe ẹ̀rọ ànábì kan tí bàbá ẹ̀ ń bínú sí lórí ọ̀rọ̀ ayé rí? Ẹ gbọ́, ẹ kà tán ànábì Ibrahim, ṣé báwa náà kà? Ṣé bàbá ẹ̀ ń bínú sí lórí ọ̀rọ̀ ayé àbí ọ̀rọ̀ ẹ̀sìn ló dìjà láàrin wọn? Kí ló wá fà á tí Ghulam Ahmad ṣe ìyá ọ̀lẹ láti kékeré tó já sí pé bàbá ẹ̀ fi wá ń bínú sí? Haza nabiyyun àkùn. Ẹ̀rọ ànábì tó já sí pé ó ti yọ ọmọ ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá ẹ̀ ń kékeré. Òun ló sọ, àwọn ọmọ ẹ̀ ló ń sọ eléyìí fún wa nínú Siratul Mahdi, story number 129. Ó ní mimma kana yu'ariduni dawman li sukhti walidi. Kò bá wọn lẹ́jẹ̀ mu, wọn ò nífẹ̀ẹ́ sáwọn iṣẹ́ yẹn. Ó fa kí bàbá wọn máa bínú sí wọn lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ̀yin náà mà tí bàbá ẹ̀ bá wá ń bínú sí, irú ọ̀rọ̀ wo lẹ́rù pé ó ń sọ sí? Ṣé lórí burúkú ló ń pè ní? Àbọ̀ ọmọ òṣì, àbọ̀ ọmọ tí ò fẹ́ ṣẹ́ ṣe, àbọ̀lẹ̀ olè, àbọ̀lẹ̀ afàjò. Irú orúkọ wo lẹ́rù tí ó máa pe Ghulam Ahmad? Ànábì nìyẹn lọ́la, atáyé ṣe nìyẹn lọ́la ni ò fẹ́ kàn ṣe yìí. Kó kàn jókòó sójú kan, kí owó àtàrísì kí gbogbo ẹ̀ sì máa wọlé wá bá ń bẹ̀. Ó ní lórí àwọn iṣẹ́ tí bàbá òun rán òun tó wọn ò fẹ́ jẹ́, ó fa kí bàbá òun máa bínú sóhun. Ẹ máa tán pé sókòtò ìbínú ni ìbínú òbí. Ní rídọ̀lọ́hì fi rídọ̀lì wàlídẹ́yìn wa sukhtullahi fi sukhtil walidayn. Rírí ìyọ́nú Ọlọ́run bẹ níbi kéèyàn rí ìyọ́nú òbí ẹ̀ méjèèjì, bẹ́ẹ̀ sì ni rírí ìbínú Ọlọ́run bẹ níbi kí èèyàn rí ìbínú òbí ẹ̀ méjèèjì. Ọlọ́run kó má jẹ́ káwọn òbí wa bínú sí wa, kọ́lọ́ náà sì má bínú sí wa. Wọn ní kí Gùlámù ṣẹbọ. Ètò àmọ́ ní pé táwọn òbí ẹni bá ń ti lọ síbi ẹ̀ṣẹ̀, ẹ̀hìn yẹn ni kéèyàn má lọ. Tá máa ń ti lọ síbi kéèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn iṣẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ bẹ́ẹ̀ ṣe mu, bí properties yín tó bọ́, bí ó ṣe padà sí yín lọ́dọ̀ òun náà wọ́n ń pe Gùlámù sí. Ó ní kò bá òun lẹ́jẹ̀ mu, kó òun ò fẹ́ ṣe. Kí ló wá láìkì láti máa ṣe? Ẹ padà máa gbọ́. Ẹ tún wo tíra Siratul Masihil Maw'ud.
Khalifa ẹlẹ́ẹ̀kejì nínú ìjọba Mùsùlùmí Ahmadiyya, Mirza Bashir Mahmud Ahmad, tí wọ́n jẹ́ ọmọ olùdásílẹ̀ ìjọba Ahmadiyya, ni wọ́n kọ tírà náà.
Òun náà tún sọrú àwọn ọ̀rọ̀ yìí bákan náà ń bẹ. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú tóun náà kọ ká tó tẹ̀síwájú. Bashiruddin Mahmud Ahmad ní page 12 ń bẹ, ó ń sọ, ó ní lawa'atuhu wa shawquhu lil ibadati munsu sigarihi. Láti kékeré ní Ghulam Ahmad ti nífẹ̀ẹ́ kí ó ṣáà máa jókòó ti ìbáàdà, ìbáàdà ṣíṣe, ìbáàdà ló ń pè é, ká máa wọ kálúwà, ká máa katira, ká ṣàjókòó ńlé, ká máa ṣe nǹkan kan míì kọjá yẹn. Ó ní àti kékeré ló ti nífẹ̀ẹ́. Gẹ́gẹ́ bóun náà ṣe sọ fún wa gan nínú tíra Mir'atu Kamalatil Islam ní page 311 bẹ́ẹ̀, ó ní wàkúntù uhibbu aw amilu ila zumrati rawhaniyin. Ó ní láti kékeré lòun ti nífẹ̀ẹ́ sí kó o máa rìnrìn àwọn onísúfí, àwọn tó máa jókòó sójú kan lówó abẹ́ àwọ̀ làwọn ná ẹ̀ tí máa tí Ghulam Ahmad gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Wọ́n ní bàbá ránṣẹ́, ó ní àwọn iṣẹ́ tó rán òun yẹn, òun kàn fa gidi jẹ́ àwọn míì bẹ́ẹ̀ ni, òun sì máa ń forí gba bóyá pè ní bóyá èébú náà dẹ̀ ẹ̀yẹ ká bá wọn tú bá ṣe tú, òun máa ń forí gba ìbínú òbí òun láwọn ẹ̀kọ́ kan, ó máa ń fa kí bàbá ó bínú sóhun, òun sì nífẹ̀ẹ́ sí kóun máa dáwà, kóun máa wọ kálúwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ẹni tí òjò ò pa tó rùn ò pa, kí ni ó pa onítọ̀hún yẹn, ẹ̀yọ́ máa yá wa. Naam, ní page 12 nínú tíra Siratul Masihil Maw'ud ti Bashir Mahmud Ahmad, wọ́n ní láti kékeré ó ní Ghulam Ahmad ti ní ṣáùkù fún ìmáa ṣe kálúwà, ìmáa ṣe ìbáàdà láti kékeré. Ẹ wò page 12, page 13. Tẹ́ bá wo page 19 nínú Siratul Masihil Maw'ud, Bashiruddin Mahmud Ahmad náà sọ ní tí àbúrò ẹ̀ náà sọ. Àbúrò ní Bashir Ahmad, ẹ̀gbọ́n ní Bashiruddin Mahmud Ahmad. Bashiruddin Mahmud Ahmad náà sọ wípé Ghulam Ahmad a máa forí gba ìbínú bàbá ẹ̀. Bàbá ń fẹ́ kó ṣiṣẹ́, Ghulam Ahmad ò sì fẹ́ ṣẹ́ ṣe, olóhùn ò fẹ́ ṣẹ́ ìjọba ṣe. Àwọn iṣẹ́ tán tún nílé náà, iṣẹ́ oko kò rọ̀ ń lọ́rùn. Dèkí ló wá nífẹ̀ẹ́ sí kóun kan ṣe máa dájú kò sínú ilé, kóun sì máa kàtìrà náà, kóun máa fa tẹ̀sùbá, kóun máa ṣe àzíkìrì bí àwọn onísúfì yẹn.
Ẹni tó bá ti kọ́ ẹ̀kọ́ Islam, pàápàá jùlọ tó bá kọ́ nípa ìrìn àjò ẹ̀mí, tó kọ́ nípa ìlànà tàṣọ́wù, ìlànà àwọn Súfí, ó yẹ kó gbọ́ Àgbọ́yé Ahmadiyya. Òun ló ṣe máa ń yà mí lẹ́nu tí èèyàn bá ń rin ìlànà tọ̀ríkà tó sì já àfáà níbẹ̀, tó bá tún takò Ahmadiyya, ó máa ń yà mí lẹ́nu fún wọn, torí wípé ó láti jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò ka síra àwọn àǹfààní àwọn tó dá àwọn kìíní, àwọn tó dá àwọn ìlànà yìí sílẹ̀, torí pé èdè Imam Mahdi alayhi salam, ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè tí wọ́n lò nígbà míì, èdè àwọn tó ń rin ìlànà ìdàgbàsókè tẹ̀mí ni, òun ni kì í sì jẹ́ kó yé àwọn èèyàn.
Bashiruddin Mahmud Ahmad sọ wípé kánà wàlíduhu yuriduhu an ya'mala ma'ahu fi shu'uni ri'ayati aradihi aw yatawazzaf. Bàbá tó bí Ghulam Ahmad fẹ́ kí Ghulam gbaṣẹ́, kó wá iṣẹ́ ìjọba tí ó máa ṣe, àbí kẹ́ ẹ̀ kó bá wọn mójútó àwọn ọ̀rọ̀ ilẹ̀, àwọn ètò property táwọn ń ṣe láti gbà padà. Amma huwa fakana karihan likilayhima, ṣùgbọ́n kò sí kankan nínú méjèèjì tí Ghulam Ahmad fẹ́. Ọmọ Ghulam ló ń sọ̀rọ̀ yìí o, khalifa ẹlẹ́ẹ̀kejì fún jọ Ahmadiyya. Mimma kana yu'ariduhu lilawmihi, òun ló fà á tó jásí pé bàbá yẹn máa ń bú púpọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. A máa bú pé irú ọmọ wo leléyìí, bó lòun ṣe ráàfà nù mọ̀lẹ́bí òun, bó làáfà gbà wọnú mọ̀lẹ́bí òun, àáfà tí ó kàn máa jókòó létí ò fẹ́ ṣe é ṣe, bàbá yẹn ń bínú sí i torí irú wà yẹn. Wọ́n ní ṣùgbọ́n ìyá tó bí Ghulam Ahmad, òun ló máa ń dáàbò bò lọ́dọ̀ bàbá ẹ̀. Fazallat tudafi'u anhu didda hadha naqdi wal lawmi ma damat ala qaidil hayat. Walakin ba'da wafatiha, ṣùgbọ́n gbà tí ìyá Ghulam Ahmad kú, ìyá ẹ̀ ló máa ń protect ẹ̀, ló máa ń dáàbò, máa ń defend ẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ pé kí bàbá má bínú sí i púpọ̀ nítorí pé kò fẹ́ ṣẹ́ ṣe. Ìgbà tí ìyá ẹ̀ kú, sara yata'arradu lil-lawmi aw lil-lawmi walidihi wa akhihi fi ahyanin kathira. Àti bàbá àtẹ̀gbọ́n Ghulam Ahmad tí í ṣe Ghulam Qadir, bàbá ẹ̀ ní Ghulam Murtada, àwọn méjèèjì wọn a máa bú Ghulam Ahmad gan wípé irú gbèsè ayé wo ló tiẹ̀ wáyé náà, gbèsè ayé ọ̀lẹ ọ̀lẹ àfàjò. Iz kana yazunnani ahyana anna nufurahu min al-a'mali wal ashghali dunyawiyya natijun an kasalihi. Torí pé ní tí wọ́n ń rò òun náà ni pé Ghulam ò fẹ́ ṣe ṣe rárá ni, òròjú ló ń dààmú ẹ̀ ní ìjẹ́ kó fẹ́ tẹ̀ láwọn lọ ṣe kankan ní gbogbo iṣẹ́ táwọn ó ti dọ̀lọ́rọ̀, táwọn ó ti rówó, táwọn máa fi bọ́ àtòhun àtàwọn yòókù ẹ̀. Wa kana waliduhu hinaizin yatahassaru wa yaqulu bi kulli huzn wala. Wọn nígbà yẹn bàbá yẹn a máa banújẹ́ púpọ̀, inú bàbá Ghulam Ahmad máa ń bàjẹ́ sí gan. Ẹni tó lòun wá gba ayé là nìyẹn o, ni bàbá yẹn ń banújẹ́ sí torí pé kò fẹ́ ṣe é ṣe. Ó ní la a'rifu kayfa saya'ishu ibni hadha ba'da wafati. Bàbá yẹn máa ń sọ pé irú ọmọ wo leléyìí kẹ́, mi ò tiẹ̀ máa bá máa yìí ṣe fẹ́ ṣẹ̀mí tí n bá kú láyé tán. Ẹ̀yin máa yá mi nọ́ọ̀sì Islam, àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò wúlò fún yín nígbà tẹ́ ẹ bá padà déwájú. Ẹ jẹ́ ká máa di àwọn ọ̀rọ̀ yẹn mú. Báwo lọ́mọ yìí ṣe fẹ́ ṣẹ̀mí nígbà tí mi bá sí láyé mọ́, kéèyàn wà kó má fẹ́ ṣe é ṣe, ń bọ́ ló ṣe wá fẹ́ jẹ́. Wa kana yahzanu kasiran li tasawwurihi anna ibnahu hadha sayabqa muhtajan ila akhihi al-akbari tula hayatihi. Inú bàbá yẹn máa ń bàjẹ́ torí pé ó ń wò pé hey, ọmọ yìí ṣé tóun bá tó kú láyé náà ó tún máa depend lórí ẹ̀gbọ́n ẹ̀ Ghulam Qadir ni, kò wá nílé táyé dágbé fúnra, báwo ló ṣe fẹ́ jẹ, báwo ló ṣe fẹ́ mu. Ọmọ Ghulam tẹ̀síwájú láti máa sọ wípé bàbá yẹn ń kábàámọ̀ lórí ìgbésí ayé tí Ghulam Ahmad ń gbé, pé ńbo làáfà orí awọ yìí, ńbo ló gbàdénú mọ̀lẹ́bí òun gan, pé bàbá ń wá ayé, ọmọ lòun ń wá ọ̀run tiẹ̀, kó ṣáà máa ṣe kálúwà, kó ṣáà jókòó sílé, kó má ṣiṣẹ́, àfi bí ẹni pé kéèyàn ṣiṣẹ́ yìí ò sínú súnà nàbì sallallahu alaihi wasallam. Kí ni Ghulam wá fi ju ànábì gan? Ṣé Ghulam jẹ́ ṣòwòṣòwò ni àbí kí tiẹ̀ níṣẹ́ tó ń ṣe tó fi ń rí àrísìkì gan? Ẹ jẹ́ ká máa wádìí nínú àwọn àtàgbésí ayé ẹ̀. Ṣùgbọ́n bó ṣe rí pẹ̀lú bàbá ẹ̀ ni, kó gbaṣẹ́ ìjọba, ó ní kò wù ú, kó wá àwọn mójútó àwọn iṣẹ́ tí bàbá ń ṣe tó wó fi wọlé, ó ní kò tẹ́ òun lọ́rùn. Ẹ ka ìtàn yẹn délẹ̀ fẹ́ni tó bá tún fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Kí làwọn kọ́mẹ̀ntì Bashiruddin Mahmud Ahmad lórí ọ̀rọ̀ yẹn, ibi tí ó bá tún kù tí mi ò láǹfààní láti kà á dé. Tá bá bọ́ sí story number 52 nínú tírà yìí bákan náà, Siratul Mahdi, ọmọ yìí ń sọ níbẹ̀ wípé yakulu Jahanda Sang, ẹnìkan tó ń pè ní Jahanda Sang, ó ló sọ pé dhahabtu ila Mirza Ghulam Ahmad, mo lọ sọ́dọ̀ Mirza Ghulam Ahmad njọ́ kan, wa ra'aytuhu mashgulan fil mutala'a, mo bá bá tó jókòó sáàrin tíra tó ń ka tíra, ó kàn ń ka tíra ni, ó ràn kankan mọ́, jalisan fi wasati kawmati minal kutubi, òkètè tíra lọ́tún ló sì báyìí ló fi rọgbà yí rẹ̀ ká. Balagtuhu risalatal Mirza al-Kabir, ẹni yẹn nígbà tó ń dọ́dọ̀ Ghulam ló ń bá sálámà sí òun ní dádì ẹ̀ bàbá rẹ̀ tá ń pè ní al-Mirza al-Kabir, bàbá Ghulam náà ń pè ní al-Mirza al-Kabir, ó ní kó máa bá wọn kí ẹ o. Ìgbà tó ń jíṣẹ́ pé bàbá rẹ̀ ní kó máa kí ẹ, farafaqani ilayhi, ní Ghulam Ahmad náà bá dìde ló bá tẹ̀lé òun lọ sọ́dọ̀ al-Mirza al-Kabir, ìyẹn bàbá Ghulam Ahmad. Wa qala laqad tawazzaftu salafan, ó ní mo ti níṣẹ́ tẹ́lẹ̀, mo níṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀. Torí yẹn tó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o níṣẹ́ tó ń ṣe tó fi já sí pé tíra kíkà náà ló ràn kankan mọ́, ó kàn ṣáà jókòó lé, wàá máa wọ kálúwà, wàá máa jókòó ti tíra. Torí pé iṣẹ́ tí bàbá Ghulam rán arákùnrin yẹn sí Ghulam Ahmad náà ni pé ó sì bá arákùnrin yìí sọ̀rọ̀ kó wáṣẹ́ ṣe, kó yé jókòó ti tíra pẹ̀lú gbogbo ìgbà. Ni Ghulam ṣe fèsì wípé mo ti níṣẹ́, èmi ti níṣẹ́ tí mo ń ṣe.
Bàbá Ghulam béèrè lọ́wọ́ Ghulam Ahmad pé hal tawazzafta hakikatan, ṣé lóòótọ́ ló ti níṣẹ́? Ṣe rí tí wọ́n bá yí kó wọ́n mọ Ghulam Ahmad máa irọ́, wọ́n tó ń tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ ó ti níṣẹ́, ń bolo gbaṣẹ́ sí, ṣé lóòótọ́ ló ti níṣẹ́? Qala na'am. Ghulam ní bẹ́ẹ̀ ni, mo ti níṣẹ́ tí mò ń ṣe. Faqala al-Mirza al-Kabir, ní bàbá Ghulam Ahmad bá tún sọ fún wípé idha kunta qad tawazzafta fafihi khayr. Ah, kálù bá ti níṣẹ́ tó ń ṣe lóòótọ́, ah, ó dá o lóore púpọ̀ o. Bàbá sọ sí pé kí Ghulam Ahmad wáṣẹ́ ṣe. Ghulam ní òun ò ṣiṣẹ́ kankan, òun fẹ́ jókòó ti Ọlọ́run ó gbà, Ọlọ́run ó mú un tá a jẹ wá. Tòró ti sọ fún wa pé òun nífẹ̀ẹ́ kó máa rìn ìlànà àwọn onísúfí láti pìlẹ̀ wá. Mo lérò pé ẹ̀ ń gbọ́ yé, ẹ̀yin náà sì ti máa lànà àwọn onísúfí, ìlànà onítẹ̀sùbá, Ọlọ́run ó ṣe ń tá a jẹ. Táwọn bá ti jókòó sórí awọ, owó abẹ́ awọ làwọn ò máa ná.
Olùdásílẹ̀ ìjọ Mùsùlùmí Ahmadiyya Mirza Ghulam Ahmad, láti kékeré ni wọ́n ti hádà Dalailul Khairat sórí. Àwọn tíra ti ń bẹ nígbà ní gbogbo ìgbà ni wọ́n mọ̀ ká.
Ọmọ Ghulam wa fẹ́ kọ́mẹ̀ntì lórí ọ̀rọ̀. Ó ní ìtumọ̀ tí bàbá òun sọ pé mo ti níṣẹ́ tí mò ń ṣe tó fi dá bàbá ẹ̀ lóhùn, òun náà ni wípé Ọlọ́run ti gbà mí síṣẹ́, mo ti gbaṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, ṣé Ọlọ́run ní kọ́ńpìnì ni? Ghulam lóhun ti níṣẹ́ tóun ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ní tó sọ fún bàbá nìyẹn, àmọ́ kò là á mọ́lẹ̀. Ó ní laqad tawazzaftu salafan. Ah, dáàdi, mo mà ti níṣẹ́ tí mò ń ṣe. Bàbá ẹ̀rọ kò ti gbaṣẹ́ lóòótọ́. Bàbá sọ pé ah, ká ló ti gbaṣẹ́ lóòótọ́, ó dáa o. Ohun tí Ghulam dẹ̀ wí ni pé òun ti gbaṣẹ́ Ọlọ́run.
Ẹ jẹ́ kí n ṣàlàyé àwọn ìṣẹ̀mí ayé Imam alayhi salam tí wọ́n lò. Ṣe rí láti kékeré, nǹkan méjì péré lọ̀rẹ́ wọn: ìwé nípa Islam àti mọ́ṣáláṣí. Ìwé Islam bí àjùmọ̀yà Kùránì ni, kutubul hadith ni, àti àwọn ìwé àdúrà tí wọ́n ń kà ń gbà yẹn, àti kan lọ́jọ́ kọ̀ọ̀kan sí mọ́ṣáláṣí.
Mo ní láti sọ lẹ́ẹ̀kan sí pé àwọn ọ̀rọ̀ tá à ń kà jáde nípa kíkọ̀ jálẹ̀ láti wáṣẹ́ ṣe tí Ghulam Ahmad kọ̀ jálẹ̀, àwọn ọmọ ẹnìkan kọ́ ló kọ́ o. Òun náà sọ àwọn tó jọ bẹ́ẹ̀ nínú tírà tó pè ní Kitabu Albariya. Ó sọ nínú tírà yẹn pé ó ní qadaytu asna ayyami tarbiyatihi li bid'ata awamin min umri fil wazifati al-injilisiya ma'a qira'ati at-tabi'iyya laha. Ó lóun lo àwọn àsìkò kan, àwọn ọdún kan, ó tó bí ọdún bíi 4 tóun fi ṣiṣẹ́ ìjọba ní Sialkot nígbà tí bàbá òun fi wà láyé. Òun ṣiṣẹ́ náà lágídí nítorí pé bàbá òun ò fi òun lọ́rùn sílẹ̀, òun hate ẹ̀. Ìdí nìyẹn tó fi já sí pé ọdún 4 péré ni Ghulam Ahmad lò níbi iṣẹ́ náà, 1864 títí di 1868, òun náà ni àsìkò náà jẹ́ síwájú kí bàbá ẹ̀ tó kúrò láyé.
Ìkan nínú àwọn tó jẹ́ aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì nílùú Qadian, ó wà ní agbègbè Gurdaspur. Ó wá wá kí Mirza Ghulam Murtaza, bàbá Imam Ali salam, nílé. Ó wá lóun máa ń gbọ́ pé ọmọ ọkùnrin méjì ló ní, àmọ́ mo ti ń wá bí láyé mi bá kejì lérí, níbo lòun máa ń lẹ́ tiẹ̀? Bàbá wa rẹ̀ nìkẹ́ à ó mọ nǹkan kan ṣé eré yẹn tiẹ̀ kì í máa sọ ọmọ Ọlọ́run nìkan ló lè ṣàánú ẹ̀. Ó lè tó bá wá bílẹ̀ rẹ̀ wà lójúmọ́, ò lè bá lé mọ́ṣáláṣí ni ó wà tí ó mọ̀ sunkún, tí ó mọ̀ kéwú. Bó wá ṣe ń kéwú ni ó mọ̀ sunkún. Mi mọ̀ kájú mo ti fẹ́ sí sọ̀rọ̀ ẹ̀. Ìyẹn wá advice ẹ̀ pé àá ó dẹ̀ nírú wa báyìí, ó dẹ̀ nírú ọmọ bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ kó sórí láyé ni, dé ń bá ẹ bá wáṣẹ́. Ìyẹn wá ní ń bá wáṣẹ́. Ó wá bá wọn wáṣẹ́ sí Sialkot gẹ́gẹ́ bí clerk. Bàbá wa sọ pé tó o bá ti lọ ikọ̀ lọ́mọ lọ́mọ ṣàkọ̀wé nílé ẹjọ́ ní Sialkot lọ́dún 1864 lọ́dún 1868.
A rí wípé gẹ́gẹ́ bí n ta sọ, ọ̀rọ̀ kan náà ni Ghulam Ahmad, bàbá ẹ̀ ń bínú sí púpọ̀ nítorí wípé kò fẹ́ ṣe é ṣe. Kódà ń gbà míì gan, a máa sọ fún bàbá ẹ̀ pé ó rẹ̀ mí, àbẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀. Ó fa kí bàbá máa bínú sí pé ọ̀lẹ ló ń dààmú ọmọ yìí, ọmọ yìí ò fẹ́ ṣe ṣe, báwo ló ṣe fẹ́ tó ayé gbé lẹ́yìn mi? A máa fa Ghulam ní ẹ má bẹ̀rù, Ọlọ́run ti gbà mí síṣẹ́, báwo ṣe jẹ, báwo ṣe mu, a níṣòro rárá, inshallah Ọlọ́run ó ṣe, ẹ má wulẹ̀ dààmú ara yín, wallahul musta'an. Ìgbà míì wọ́n sọ fún bàbá ẹ̀ tá máa ní kó ká lọ bí iṣẹ́, á ní ó rẹ̀ òun, òun ò lè lọ. Bẹ́ẹ̀ kẹ́ ni kí ló fà tó fi ń sọ bẹ́ẹ̀ bí ó ṣe pé nítorí ó rojú àtàìfẹ́ ṣe é ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ sọ pé wọ́n ní kì í ṣòro ju pé Ghulam Ahmad ní nǹkan kan fàyè ṣe ni. Wọ́n ní kò ní rọ̀gàbàtù nafsi, kò ní èrò kankan lọ́kàn tó tiẹ̀ ìjọmọ́rọ̀ ayé rárá. Ìfẹ́ owó kò sí lọ́kàn ẹ̀, ìfẹ́ obìnrin kò sí lọ́kàn ẹ̀. Gbogbo táwọn èèyàn máa ń lé kiri, wọ́n ní Ghulam ò tiẹ̀ wá kankan bẹ́ẹ̀. Báwọn mẹ́rin yẹn ṣe ròyìn ẹ̀ nìyẹn tẹ́ ẹ̀ bá gbàgbé nínú tíra Siratul Mahdi náà ni, story number 179. Bákan náà wọ́n sọ bẹ́ẹ̀ náà ní story 284. Wọ́n ní Gọ̀níyù ní Ghulam Ahmad, ó ní gínà nafsi, ó rọrọ̀ kúrò lọ́dọ̀ gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run, kò ní nǹkan kan gbà lọ́wọ́ wọn.
Bákan náà, wọ́n ní kì í bínú torí ọ̀rọ̀ ayé rárá, ọ̀rọ̀ ẹ̀sìn ló máa ń bà á nú jẹ́, ló máa ń bínú lé lórí. Wọ́n tún sọ yẹn náà ní story number 196. Ṣé ní gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ṣé bó ti rí nìyẹn lóòótọ́? Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Àfáà Gùlámù sọ pé òun ti gbaṣẹ́ sọ́dọ̀ Ọlọ́run o, kọ́ńpìnì Ọlọ́run lòun ríṣẹ́ sí, torí náà kọ́ bàbá òun ẹ má dà òun láàmú nítorí ọ̀rọ̀ iṣẹ́ mọ́. Ẹ̀yin náà ti mọ̀ yìí pé téèyàn ò bá ti ya ọ̀lẹ olè, báwo ni ó ṣe ríṣẹ́ tí ó lóun ò ṣe, tí ó sì ṣe pé lọ́nà míì tó ń gbà jẹ? Kì í ṣe pé Gùlámù ṣiṣẹ́ kan, ó wá fi ìtàn ní kó ṣe yẹn sílẹ̀ pé eléyìí kọjá agbára mi, mi ò lálàáfíà tí mo lè fi ṣe, ó dà mo ti gbaṣẹ́ mi. No, gbogbo ìran iṣẹ́ pátápátá tí wọ́n ń ṣe lásìkò yẹn, ó lóun ò nífẹ̀ẹ́ sí kankan nú ẹ̀ ni o. N tóun nífẹ̀ẹ́ sí òun náà ni kóun gbaṣẹ́ sọ́dọ̀ Ọlọ́run, bóyá báńkì Ọlọ́run ni o àbí kọ́ńpìnì Ọlọ́run, kóun lọ́ọ́ máa ṣiṣẹ́ ń bẹ̀. Ó ní tóun wáyé wá ṣe òun nìyẹn.
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.